Operator.
Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah ma ba'd. Ẹ jọ̀ọ́, ká má bínú, mi mọ̀ bóyá torí pa wà lójú ọ̀nà ni àbí network yẹn, bóyá ẹlẹ́ẹ̀kẹrin tí ń ṣe fídíò lélẹ̀ nísìnyí báyìí tí ò gbádùn dáadáa. So mo dẹ̀ nígbà tí pass information yìí. Àwọn èèyàn ń pè mí, pè mí, pè mí, so pé sí àlìjáwárọ̀ yẹn tí mo sọ lánàá bí program tí mo ṣe pé so ti change ni. Mo dẹ̀ ó ti ṣe dáadáa bí. Aha, so alhamdulillah, mo dẹ̀ ti àti kíní yẹn ó ti change, so a dẹ̀ ti repost náà wípé ó ti change, but bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀. Mo wá wò wípé bóyá ká tún sáré ṣe fídíò kékeré torí bá a ṣe ń lọ làwọn èèyàn pè mí, pè mí, pè mí wípé àwọn míì gan ti, bóyá àwọn míì ti wà ní jáwárọ̀ yẹn mi sí ẹ̀ mọ̀. So ẹ jọ, ibi tí wọ́n ti ibi jànáza yẹn ó ti ayé rẹ̀ ti yàtọ̀. Ẹ̀gẹ́ ti nísìnyí báyìí, ó ti yàtọ̀. So mo dẹ̀ ti post náà sórí Ànàbàwíyà wípé àyè yẹn ó ti yàtọ̀, but ẹ̀pẹ́ náà ni, ẹ̀pẹ́ náà ni wọ́n ti fẹ́ kírun sí wọn lára, ẹ̀pẹ́ náà ni. So ibẹ̀ yẹn ẹ̀pẹ́ ni ní kíni o, kílẹ̀ pé lẹ́ẹ̀kan náà, recreational center. So recreational center òun ni wọ́n ń pè ibẹ̀. Tá bá ti dé last bus stop Ẹ̀pẹ́, ká wá gbé ọ̀kadà tó ń lọ sí recreational center yìí. Ẹ jọ̀ọ́, ibẹ̀ ni, kì í ṣe Àlìjáwárọ̀. So torí pé ìgbà míì wà téèyàn bá ṣe fídíò, táwọn èèyàn bá ọ̀rọ̀ ńgbà míì, ọ̀rọ̀ ẹlòmíì sábà ka nǹkan, kì í ṣe èbú o, ẹlòmíì sábà ní time pé à ń ka nǹkan, but wọ́n lè sáré gbọ́ ọ̀rọ̀ téèyàn bá sọ. Ẹ dẹ̀ jọ̀ọ́, torí tọ́lọ́run, gbogbo wa náà ní kẹ́ ẹ jẹ́ ká wà ń bẹ̀. Alhamdulilayi, àwọn èèyàn dẹ́ gbìyànjú gan. Kódà àwọn èèyàn ló ti pè mí lónìí pé ṣé mo ti ṣé wò la ti fẹ́ mú fo. Mo ní àwa ti kọjá Ìbàdàn. So àwọn afáwà gangan pè mí tí mi fẹ́ mo dákọ̀ wọn náà bí àwọn Sheikh wa Ẹ̀sà Òkè, Sheikh wa Abdulfatah Ẹ̀sìn ni wà. Mo ní káwọn bínú, àwa ti kọjá Ìbàdàn. So ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, àyè yẹn ó ti change. So bóyá kí n ẹ jọ̀ọ́, ẹ bá ṣé ẹ sábà mi copy kíní lórí page ọ̀dọ̀ mi, ẹ wá post ẹ̀ síbi under comment, màá wá pin ẹ̀, so àwọn èèyàn máa lè mọ ibi tó bá jẹ́. So àwọn èèyàn máa mọ ibi tó bá jẹ́. Ẹ jọ̀ọ́, àwa tá a bá láǹfààní, ẹ jẹ́ ká rí wípé àjọ péjú pésẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ àjọ rí pé àjọ nǹkan tá a lè ṣe fún wọn òun náà lè tá à ń ṣe yìí. Ẹgẹ́ tí ní sọ báyìí, òun náà lè tá à ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, so torí mo rí pé information yẹn ó pàtó bó ṣe ń dá wàhálà mú gan, táwọn èèyàn mi ti ń fi mí ṣe wípé engineer. So mo rí pé àgbọ́dọ̀ mọ́ pass information yẹn, àwọn èèyàn dẹ̀ ń ẹ ti post àbí network ibi tá a wà yóò ṣe dáadáa. Kò show comment kankan fún mi, kò show comment kankan fún mi. Ok, mo ti rí comment kan. Àmì, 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 àmì. Ẹ ṣeun gan mọ́lá, àwọn ọlọ́run àdúgbò fún mi. So ok, comment ibi tí àdírẹ́sì yẹn, direction rádà ọ̀nà àdírẹ́sì náà ni direction ọ̀nà àti mo pin yẹn. Ẹ jọ̀ọ́, Allah subhanahu wa ta'ala kí ó bá wa ṣe ikú nísìnyí fún àwọn Sheikh wa Abu Sufyan ẹlẹ́mọ̀ ọlọ́dẹ̀dẹ̀ báyìí. So alálùmọ̀ àbẹ̀lọ́wọ̀n bá kí ó bá wa gbàbọ̀ wọn, gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe ní ti iṣẹ́ dáadáa, àbẹ̀lọ́wọ̀n bá kó mọ́ dùn wọ́n ní ládàá rẹ̀. Àwọn kùdìẹ̀kudiẹ tí ò lè mọ́ wà fọ́mọ èèyàn, àbẹ̀ Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàbójúkò, kó bá wa ṣe fún wọn. A tún padà mọ́ sọ̀rọ̀ nípa wọn, but ká ṣe ẹ̀kọ́kọ́ yanjú eléyìí tí tó wà nílẹ̀ yìí náà. Bí mo ṣe sọ lánàá, dísìn yìí àwọn èèyàn sì ń dá mi láàmú pé àwọn gba information yẹn, báwo ni, kí ló ṣẹlẹ̀, kí wọ́n sì kì ní, kí ló pa wọ́n, àwọn ń gbóríṣiríṣi àpè. No problem, a sọ̀rọ̀ lórí. Salamu alaikum warahmatullahi wabarakatuh.